Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo jùbà o, ọmọlúwa ẹ̀ ń ìbà o. Mo jùbà o, ọmọ Odùduwà ìbà o. Olímèké ìbà o. Ajagun ṣe kí ìbà o. Gbogbo àwọn ìbà o.
Ẹ kú iṣẹ́, ẹ kú ìnáwó, ẹ kú àjọṣe, ojú òní jẹ́ ìkọ̀kọ̀ wa. Ẹ ṣé tí ẹ dúró ti aláyélúwà. Ẹbí táwọn ní náà bá rí táwọn lọ́hùn-ún táwọn ní kẹsàn-án máa lọ. Ẹ má jẹ́ kí ètò fún nínú ẹ̀ táwọn ní kẹsàn-án máa lọ straight. Wọ́n ní kí a máa kí ọkùnrin náà wò kí obìnrin. Wọ́n bá ní ìdá ọmọ lòdì. Ìyàwó ẹ̀kọ́ mẹ́kórìíre náà. Ẹ kú iṣẹ́. Ìrìnàjò lọ́kùnrin lọ́sì. Dynamic. Ẹ̀dá ní ìdá ọmọ lòdì. Ẹ káàbọ̀, ẹ kú ìnáwó. Ẹ kú ijó. Ẹ ti tún wí. Aláwo ló fi sí. Ọmọ aráyé ò ní ṣe sí ara wa. Lágbára Ọlọ́run, lágbára Èdùà. Àwọn tí a ṣe ọdún 2 náà la máa ṣe ọdún 10. La máa ṣe ọdún lórí àwọn èèyàn. Bàbá wa, ọba Arájí Sulaimon Aṣáde, ó ti fọmọdé ṣòro, ó máa fàgbàlagbà ló náà ni. Gbogbo ìlànà àti onífẹ́kẹ́rẹ́ àti oníbàtà. Ìyàfó lé Alice odò wọn la kí. Diamond Lady, ìyá highly welcome, gbogbo ìlànà kí kábọ̀. Adágún ìlú àtẹ̀yìn náà. Àdúrà bẹ̀bẹ̀ yín lókè. Ẹ kú oríire, ẹ tún bá wa ju àbàbà sókè dáadáa. Gbogbo akíra wa, ẹ káàbọ̀, ẹ kó wọdún, ẹ kú ìyèlú, ojú òní tì yín. Ẹ máa rówó ná, tí mo lè kò ní sọ́bẹ̀, ọlọ́wọ́ á tún gbogbo wa nú, á dẹ̀ rí bí àṣẹ bẹ́ẹ̀. Àwọn náà ní bàjẹ́, àwọn náà ní òkú bá wáyé báyìí náà ló ní ọ̀run. Ẹ kú ijó, ẹ kú ọmọ yẹn náà, you're highly welcome.
Gbogbo ikọ̀ fẹ́ràn láwo ẹ̀kọ́ mi jẹ̀ràn tàbùtàbù. Ẹ má máa fara wé wa o, àwọn òṣìṣẹ́. Mánúmánú fara ọkà, ó fara wọ́ká. Ògòǹdó fara ẹ̀ òkú àgbàdo. Àwọn òrìyẹ́ ee àwọn òrìyẹ́ ọba àwọn. Àwọn òlé Ipò ọpẹ́ ibà ẹ̀ ibi ṣe àyè. Bàbá ẹgbẹ́ àwọn òyìnbó kí ẹ o. Ọjọ́ ìyálé ìdílé kí ẹ ayé. Ìgbà wo ni ọkọ̀
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.